Jẹ́nẹ́ra Olúṣẹ́gun Ọbásanjọ́ fẹ́ gun kẹ̀kẹ́ rálì lọ sí ìlú Jerúsálẹ́mù. Mo fọ́ o. Ẹbọra Òwú sọ wípé bí kò bá sí ti ojú kòkòrò, orí màálùú tó ọmọdé mu gàárì. Ẹ̀ ò tọ́ nìyẹn. Ṣùgbọ́n ìròyìn kùmọ̀kùmọ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ka alẹ́ ẹni ọ̀wọ̀ Lasgidi Àáfàá Rebecca ní orúkọ wa, philanthropist fún àwọn onírọ́ láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry orí òkè Kòmátà ní ìròyìn kùmọ̀kùmọ̀ tí ń wáyé. 88 minutes to 1500 ló lù ní ìlú Brixton, gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbintẹ̀gbin. Ìròyìn kùmọ̀kùmọ̀ ti rẹ́dì, ẹ máa jí jẹ. Ìrọ̀lẹ́ àná ni Matthew kò gbọ́dọ̀ kú pinnu láti gun kẹ̀kẹ́ rálì pupa lọ sí ìlú Jerusalem láì bẹ̀rù ọkọ̀ agbégilódò tàbí ọkọ̀ àwòyàyà. General Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé ìgbésẹ̀ yìí yóò ṣẹ̀rù bà Kúnlé Adéyanjú tí ó rò pé òun nìkan ni òun lè gun ọkọ̀ alùpùpù láti ìlú ọba dé ìlú Alákùkọ. Ṣé kìí ṣe pé ẹ̀ ń jowú sà? Anyway, ọ̀gbẹ́ni Dino Melaye tí ó ti fi ìgbà kan gbé orin lẹ́yìn bàbá wa Alhaji Haruna Ìṣọ̀lá rí wá rawọ́ ẹ̀bẹ̀ ńlá sí Dadi Adébóyè pé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n fi ìwé àwọn ọba kìlọ̀ fún General Olúṣẹ́gun Ọbásanjọ́ pé kí wọ́n má fi ìbínú àràbà kégi arèrè àti pé kí wọ́n má kí ẹbọra òwò má fi epo pẹntiróòlù dín dòdò. Ẹ ṣé bí ẹ ti ṣe serious bí ẹni tó ń ṣe GC gbọ́ ìròyìn kùmọ̀kùmọ̀ náà. Bàbá wa sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé àwọn fẹ́ kí Adéyanjú mọ̀ wípé ẹni tí wèrè bá pa ìyá rẹ̀, ó di dandan tí ó bá fojú kan mẹkáníìkì ó gbọ́dọ̀ bẹ́ sí omi òkun. Bẹ́ẹ̀ nìyẹn. Ìròyìn kùmọ̀kùmọ̀ ni ẹ̀ ń gbọ́ ká fi para wa lẹ́rìn-ín ni. Ibi kọ́ ni àrídé ní ti ìròyìn kùmọ̀kùmọ̀ ti ọ̀sẹ̀ yìí. Professor Wọlé Ṣóyínká ló kọ ìròyìn yìí. Bàbá wa Muideen Bello ni wọ́n táìpẹ̀. Evangelist Atiku tuntun ní cameraman, Ayọ̀ Olúyẹmí ní sandman, èmi ọmọ yín aláṣejù bàbá Jẹ́nrọ́lá tí fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa lògbòlògbò lálàsí ẹni pọnmi ààbọ̀ ń wáyọ̀nù náà ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ní kí ẹ mú o. Tó ó wù ní kí a sin ajá ní Mushin, ẹ̀ka ìtẹ̀ Kàlàbá ni kò jẹ́, ìyókù tún di ní ọjọ́ 7. Ilé yín ni kí ẹ máa gbé o.